Misina fo asoma nyona ogise se konyo si nyeranga na miya ogise mu fite examen ke ya palo ke ya papa nyeranga na miya wentoro na masamba se me yanken lem toro na mu ko me ya nyeranga misina fo so ogise se pa nto konyo si na moro ke mpisen lem toro na mu ko me ya na se se kwan lema aso ta yelma pa ma wakra san kalan kini ke ta yelma u yelma nyaro wal se Adam ne Eve toro na ma silo ba mu ko mi ya se nkon lem misina fo para wakra san ka kala ke ya aso e nyela konyo lera u yelen to wali sa taro ha chirwara aguna yara yelan ka kwar ka ko tan wentoro na nya to na patanda no sono wali sa.
New on the beat.
Ah, manyona la, manyona e, manyona la. Ah, manyona la, manyona e, manyona la.
Wolo ewlese azɔnu kukpalakɛ ɛnɛsɛ wani wule akaku ɛdi dɔwɔ vɔli yanni la azɔnu kuzɛ kɛ ba tɛ kawusa emiewu yaku kalo adini kamɔwu wolo kɛlɛsɛ ni nawu nye zelisa wɛde kuku lɛ yanni la ŋunu evidze la wɛ wekele di kɔnɛ wɛ yokewu ha ala ye mu ke yawu unamɔsɛ wewle wolo wede kuku batɛ kawusa ukabi kazoya nɔ eyisɛ iba wede kuku batɛ kawo eyisɛ ukabi awu nana lani akabi eyisɛ yi. Oh, yakuawe, yakuawe, yakuawe. Ah, yakuawe, yakuawe, yakuawe. Alolekeo, mau gaelo, kafukafu kpedzina ma walo. Hunɔntɔ le yɔ mawe, eke nyi miɔ megba lo. Yehova zebɔ ɖeka koe, yakɔ ati ma wɛ na mi lo. Ŋkɔ bubu aɖeke ŋgba le.